Màá bá pò, màá bá pò, máa lo 100, máa lo 100, ìbòdì 95 oní kò ṣeé ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin náà ló jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ ẹ̀ lo 100, ẹ̀yin àparí olódó ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ẹnìkan wà, ẹnìkan wà, ya kan wà 118, 118, kò dẹ̀ ṣàárẹ̀ rárá. Màmá yẹn ò ṣàárẹ̀ rárá o. Ọlọ́wọ́ àjẹkùn nílẹ̀ fẹ́ yín náà. Ẹ ní kú kẹ́ tó kú, ẹ ní kú rádaràda, ẹ ní fọ́ lójú, ẹ ní yàgbẹ́ sílé, ẹ ní tọ̀ lé. Gbogbo wọn sọ̀rọ̀ rádaràda tó wà ń ta sí kò ní dọ́dọ̀ ti yín. Ọmọ atẹ́gùn ibi tó wà ń ta sí kò ní dọ́dọ̀ ti yín. Ọlọ́run àrọ̀gbà yìí ká gbogbo Ọlọ́run abúyọ̀ náyé yín. Bẹ́ẹ̀ pa màálù 10 lẹ́nu sọ́la, ẹni máa ní á bọ́ ṣe pa màálù ẹ̀ tó egungun rẹ̀ gbé sáwọ̀ ògùn ni abẹ́lé tẹ̀wọ́n lọ́rùn tán ká kojúkójú kò ní mú yín o, ọwọ́ kọ́wọ́ kò ní balẹ̀ yín. Lábàárọ̀ tàkọ́tà tó pé bọ̀lẹ̀ máa gbé bá yóò bá olókùn àdá Ọlọ́run apalẹ̀ rẹ̀ mọ́. Ọlọ́run agbé ibó lọ tà yín, Ọlọ́run adó tì yín, gbogbo Ọlọ́run abúyọ̀ náyé yín. Màmá ti lọ, màmá ti lọ, àwa ló kù sí lọ́wọ́ bá a ṣe máa ṣe. Ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá, bọ́ bá ti ń pè yín nù jọ St. Michael Àgọ́-Ọba, ẹ má dá wọn lóhùn o. Ó yẹ kẹ́ ẹ ní nǹkan kan pàtàkì tẹ́ ẹ máa ṣe síbẹ̀ yẹn tẹ́ ẹ máa fi rántí màmá láyé láyé. Mo gbọ́ pé èmi jẹ́ ẹ̀dẹ́ bẹ́ẹ̀ ni, mo gbọ́ pé lójọ ìṣọ̀kan ni wọ́n wà. Ẹni bá dẹ̀ wà lójọ ìṣọ̀kan tẹ́ ẹ máa pé nǹkan tó dáa ni ìṣọ̀kan, kí ìmọ̀ wá ṣọ̀kan. Lágbára Jésù, Ọlọ́run á rántí yín sí rere. Ọlọ́run á rántí yín sí rere o. Ọlọ́run á rántí yín sí rere o. Ẹ rántí màmá. Àwọn adẹ́tùpẹ́ nìkan pé ẹgbẹ́ wo ni màmá wà? Wọ́n ní ẹgbẹ́ ìṣọ̀kan. Kẹ́yìn ọmọ náà dẹ̀ wà máa rántí wọn. Ẹ fi nǹkan kan lẹ̀ síbẹ̀ tí wọ́n máa fi rántí wọn pé màmá Oríọlá, màmá Àbẹ̀bí Oríọlá ń pa ńgbà tó kú, wọ́n ṣe nǹkan báyìí. Ọlọ́run á fún yín ṣe o. Lágbára Jésù, Ọlọ́run á fún yín ṣe o. Kò ní tí yín o. Gbogbo Ọlọ́run abúyọ ọ̀nà ayé tìyín náà. Àwọn ọmọ ló kù, àwọn ni wọ̀nyí: Olúrọ́pò Akínkúnmi, Olúrọ́pò Akínkúnmi, má ronú mọ́ o, màmá rẹ ṣe tirẹ̀ ó lọ, ó kù sọ́wọ́ rẹ láti jọ́sìn. Ẹni rere lọ, Felicia ti lọ, kò dágbére, ó rọrùn àjálẹ̀ ó wárí máa bọ̀. Abẹ́bí ti lọ, kò dágbére, ó rọrùn àjálẹ̀ ó àrí máa bọ̀. Adésọlá ti lọ, kò dágbére, ó rọrùn àjálẹ̀ ó àrí máa bọ̀. Olújìmí máa ronú mọ́ o, màmá rẹ ṣe tirẹ̀ ó lọ, ó kù sọ́wọ́ rẹ láti jọ́sìn. Ẹni rere lọ. Olúṣẹ́gun máa sunkún mọ́, màmá rẹ ṣe tirẹ̀ ó lọ, ó kù sọ́wọ́ rẹ láti jọ́sìn. Ẹni rere lọ. Ọ̀làríwájú máa ronú mọ́ o, màmá yín ṣe tirẹ̀ ó lọ, ó kù sọ́wọ́ rẹ láti jọ́sìn. Ẹni rere lọ. Bọ́sẹ̀dé máa ronú mọ́, Tọ́pẹ́ máa ronú mọ́, màmá yín ṣe tirẹ̀ ó lọ, ó kù sọ́wọ́ rẹ láti jọ́sìn. Ẹni rere lọ. Jùmọ̀kẹ́ máa ronú mọ́, Bídèmí máa ronú mọ́, Ṣékẹ́ máa ronú mọ́ o, màmá rẹ ṣe tirẹ̀ ó lọ, ó kù sọ́wọ́ rẹ láti jọ́sìn. Ẹni rere lọ. Felicia ti lọ, kò dágbére, ó rọrùn àjálẹ̀ ó àrèmábọ̀. Àbẹ̀bí ti lọ, kò dágbére, ó rọrùn àjálẹ̀ ó àrèmábọ̀. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ṣe là ń dúpẹ́ tá a yìn lógo, nítorí pé a ti wá ṣe Àdìsí onígbàgbọ́ fún màmá wa Felicia Àbẹ̀bí Adésọlá Oríọlá. Bàbá ẹgbẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ o. Bí àwọn ọmọ wọn ti ń gbọ̀tọ̀ tí wọ́n ń gbòsì láti ṣe ayẹyẹ náà, ewukéwu kò ní wú yín o. Ẹ ní lásídẹ́ǹtì. Àwọn tó bàbá ń ṣe ayẹyẹ wọn ní lásídẹ́ǹtì. Ohun tí kò ní jẹ́ káyẹyẹ náà dùn kò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo owó tẹ́ ẹ ná á fù ná. Nígbà tẹ́ ẹ bá ṣe ayẹyẹ náà tán, ohun tí mú ní lọ́pọ̀lọpọ̀ wá nà kiri kò ní ṣẹlẹ̀ sí yín. Lágbára Jésù, Ọlọ́run wà láàrin yín. Ẹ ṣàṣeyọrí, ẹ ṣàṣeyege. Ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run abáfarahàn lọ ayé yín. Màmá náà, Ọlọ́run á gbé wọn sáfẹ́fẹ́ rí. Lágbára Jésù, Ọlọ́run á pàṣìṣe wọn rẹ́. Ọlọ́run á dẹ̀ dúró tì yín. Mo gbàdúrà fún gbogbo ẹyẹ bí ọ̀rẹ́ ìtí ẹ wá ṣẹ̀yẹ kẹ́yìn fún màmá lónìí. Lágbára Jésù, ọjọ́ yẹn á dalẹ́ o. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Ìtókù náà yé yín kò ní di rádaràda. Lágbára Jésù, ìtókù náà yé yín kò ní di rádaràda. Ẹ ní fa ìsọ̀ lògbà, ẹ ní fífọ́jú lògbà. Ògo Ọlọ́run abúyọ náà yé yín, á dára fún yín, á dẹ̀ rọ̀ yín lọ́rùn. Lágbára Jésù, ikú náà kò ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé o. Ẹni máa kú, Ọlọ́run á jẹ́ kó dàgbà, á darúgbó, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa. Mo gbàdúrà bí inú yín ṣe dùn tó, àní ẹ mú wá, ṣùgbọ́n inú yín dùn, inú yín á dùn dálẹ́ o. Ìbànújẹ́ kò ní borí ọkàn yín o. Tábà wá ṣe àìsùn onígbàgbọ́ báyìí, a kì í gbowó. Ṣùgbọ́n mo mọ̀ pé inú yín ló dùn nígbà tí ẹ gbọ́ pé mo ń yin màmá yín, ẹ fi mówó yẹn wá, inú yín á dùn dálẹ́. Agbára Jésù, inú yín á dùn dálẹ́. Ohun aburú ìṣẹ̀lẹ̀ bí kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ bí màmá ẹ rí tí màmá bá ṣe, màmá ṣe dáadáa, wọ́n ròyìn wọn kàn ṣe dáadáa. Wọ́n ṣe dáadáa. Ẹ̀mí tẹ́ náà máa fi ṣe dáadáa, Ọlọ́run á fi lé yín lọ́wọ́. Lágbára Jésù, ẹ̀mí tẹ́ máa fi ṣe dáadáa, Ọlọ́run á fi lé yín lọ́wọ́. Bákan náà, ká tó ṣe oore ọ̀fẹ́, mo fẹ́ ọmọ màmá kan kí wọ́n wá kí gbogbo àwa tí àwa bá wọn ṣe ayẹyẹ, kí wọ́n dẹ̀ sọ bí wọ́n ṣe máa rìn lọ́la, bóyá aago 10 ni, bóyá 11, ẹni wọn máa gbé màmá wá sí ilé ìjọsìn wa. Wọ́n wá sọ ìgbà tá a bá máa pàdé ńbẹ̀, bóyá aago 5 rọ̀lẹ́ ni, bóyá aago 4, bóyá aago 10 àárọ̀ ni, wọ́n á sọ fún wa. Ẹ bá wa kí gbogbo àwọn tí wọ́n wá bá yín.
Ẹ ṣé púpọ̀. Apá kan nínú ìbéèrè tí bàbá béèrè ni máa dáhùn. Èmi kọ́ ni mo máa give vote of thanks. Ẹniọlá ló máa give vote of thanks on behalf of ẹ̀gbọ́n mi. Ní ti program ọ̀la, lágbára Ọlọ́run, aago 11 àárọ̀ ni service máa bẹ̀rẹ̀. A ti gbé òkú dé church lágbára Ọlọ́run kí aago 11 tó lù. Ẹ jọ̀ọ́, St. Michael Anglican Church, wọ́n wà time conscious. Tí aago 11 yẹn bá lù tán ò bá rí wa, ẹnu ìsìn la máa bá ìjọ o. So, mo fi àkókò yìí rọ̀ wá pé gbogbo ohun tó bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe, ká ti dé ilé Ọlọ́run kó tó di pé aago 11 lù. Lẹ́yìn ìsìn níjọ, ilé ìtẹ́ ìjọ ẹ̀gbẹ́ church níbẹ̀ ló wà. Lágbára Ọlọ́run, tí ìsìn bá ti parí, tá a ti ṣèdúpẹ́, à kàn wọ inú cemetery láti sin màmá. Láti bẹ̀ lọ ni a ti máa lọ sí hall, Edwin Hall tó wà lẹ́yìn MKO Abiola Stadium. Ibẹ̀ ni wẹ̀jẹwẹ̀mu ti máa wáyé lágbára Ọlọ́run. A máa fi àkókò yìí pé Ẹniọlá kó wá bá wa ṣe vote of thanks. Bó bá wù ú kó ṣe ní Yorùbá, bó wù ú kó ṣe ní Ìgbò, bó bá dẹ̀ wù ú kó ṣe léyìnbó.
Thank you, sir. Good evening, everybody. Please permit me to speak in English. I'm so sorry. Okay, so I want to thank everybody, daddy, mommies, grandpas and grandmas for being here today. I pray that You will all live long in the name of Jesus. Nobody will live here.
Tí ẹni tó lè mọ̀ wípé ilé yẹn tí mò ń gbé kì í ṣe lẹ́ẹ̀bí mi. Wọ́n kó gbogbo àwọn ọmọ mi, ìyá Aṣọ ló máa tọ́jú wọn, ìyá Aṣọ ló máa wẹ̀ fún wọn. Àwọn ọmọ ọbàkan mi, ìyẹn ọbàkan mi, ọbàkan àwọn ọmọ mi, wọ́n wá nígbà kan, wọ́n jẹ́ obìnrin. Èmi bí ọkùnrin, ìyàwó mi yẹn bí, èmi bí ọkùnrin, ìyàwó mi bí obìnrin. Nígbà tí wọ́n kó wọn dé, àwa rẹ́ǹtì yàrá kan sí i. Wọ́n wá sọ pé káwọn méjèèjì máa sùn. Mo bá lọ bá ìyá Aṣọ, mo ní ìyá Aṣọ, mi ò lè jẹ́ kí àwọn ọmọ méjì kan máa sùn o, torí ọmọ orogún méjì o, kọ́ máa lọ ṣe nǹkan tí ò dáa. Ìyá Aṣọ ní jẹ́ kó wá máa sùn nínú yàrá mi. Àwọn ọmọ mi yẹn, nǹkan tó dùn mí ni pé mo wá nọ́mbà wọn láti pè wọ́n torí pé ó yẹ kó wà níbí báyìí. Ìyá Aṣọ máa bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó dẹ̀ máa ní káwọn ọmọ mi yẹn sùn, àwọn ọmọbìnrin. Ìyá yìí jẹ́ onírẹ̀lẹ̀, ó jẹ́ ẹni tó kó ènìyàn mọ́ra, ó dẹ̀ gbàgbọ́ nínú Kristi. Mo gbàgbọ́ wípé lẹ́yìn ikú wọn, lórúkọ Jésù, kò ní jẹ́ àkúfà. Nígbà tí mo tún wá yọ lónìí tí mo rí pé wọ́n ti ṣe signboard yẹn padà wá ní orí Ọlá Street, inú mi dùn gan. Mo ní Jésù ṣe, lórúkọ Jésù, orúkọ yẹn ò ní parun o. Mo kó ọlá dénú ilé wọn, ọlá mi tún wá pọ̀ sí nígbà tí mo débẹ̀, torí pé nínú ibẹ̀ ẹ ọlá mi pọ̀ sí o. Nígbà tí mo débẹ̀, mo gbé ọlá débẹ̀, ọlá mi wá pọ̀ sí. Èmi àti àwọn ọmọ màmá yìí àti àwọn ọbàkan wọn, wọn ò mọ̀ wípé mo wá rẹ̀ǹtì ilé níbẹ̀. Mo gbé Ọlọ́run ga. Jésù Olúwa wa.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Mo rò pé àwọn ọmọ ló máa kú báyìí. Ẹ̀yin ọmọ, ta ló máa ṣíwájú yín tó wá jẹ́rìí sí ohun tí màmá yín ṣe? Ó yóò hùwà tí ó dá sí yín.
Praise the Lord. Praise the Lord. Orúkọ tèmi ni Ọlánrewájú Oríọlá. Màmá wa tí wọ́n lọ síbi tí àgbà rè yìí, wọ́n jẹ́ màmá rere. Ní inú ìdílé wa, lóòótọ́ lóòótọ́, kì í ṣe àwọn ni wọ́n dẹ̀jẹ̀ lé mi lórí, ṣùgbọ́n wọn ò mọ orúkọ wọn nígbà ayé wọn, nígbà tó ń wà láyé ju Ìyá Lánrè lọ. Ìyá Lánrè náà máa ń pè wọ́n. Èmi tí mò ń jẹ́ Lánrè náà, mo dúró wájú gbogbo wa yìí. Wọ́n jẹ́ màmá dáadáa, wọ́n kó gbogbo wa mọ́ra dáadáa, wọ́n dẹ̀ tọ́ wa, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ tó yè kooro, nítorí pé màmá tiwa ò gbélé, ṣùgbọ́n nínú ìkòkò kan òun ni gbogbo wa ti máa ń jẹun. Kò sí ẹni tó lè wọ inú ilé wa tó lè mọ ìyàtọ̀ láàárín ọmọ ìyálé àti ọmọ ìyàwó nípasẹ̀ màmá yìí. So wọ́n tọ́jú wa, wọ́n ṣe ìkẹ́ wa, wọ́n dúró tì wá. Inú wa dẹ̀ dùn nítorí pé kíni, tó bá jẹ́ pé láyé òde òní ni, nǹkan tí à ń sọ yìí kọ́ ni a máa máa sọ, nítorí pé wọ́n ní òòṣà jẹ́ pé méjì obìnrin kò sí, ṣùgbọ́n nígbà yẹn kò sí nǹkan tó jọ ẹ lè mọ ẹ̀mẹ̀lẹ́mẹ̀ nínú ilé wa. So wọ́n tọ́jú wa, wọ́n jẹ́ ìyá dáadáa sí wa. Nígbà tí mo jáde primary school tí mo ṣì ń wá nígbà yẹn, kò ṣe irú school tá à ń lọ tá à ń sọ lọ nísìnyí, tí mo ṣe ń wá admission sí secondary school, màmá wa yìí wọ́n jẹ́ oníṣòwò ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó máa ń ta oúnjẹ fáwọn ọmọ school. Èmi ni mo máa ń bá wọn lọ nígbà yẹn. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ nígbà yẹn, Ìyá Lánrè, Ìyá Lánrè, Ìyá Lánrè náà máa ń pè wọ́n. Níjọ́ tí ìkan nínú wọn mọ̀ wípé kì í ṣe àwọn gangan ló dẹ̀jẹ̀ lé mi lórí, ó ní láéláé, ó ní kò sí nǹkan tó jọ, ó ní irọ́ là ń pa. So ní ọwọ́ ìfẹ́ tí wọ́n nà sí wa ni, ní ọwọ́ ìfẹ́ tí wọ́n fi mú wa ni, wọ́n dẹ̀ Ọlọ́run dẹ̀ ṣe gbogbo nǹkan dẹ̀ lọ dáadáa. So mo dúpẹ́ púpọ̀ wípé màmá yìí lo iye ọdún tó ń lò nílé ayé yìí, wọ́n dàgbà, wọ́n dògbó, wọ́n dẹ̀ jẹ oúnjẹ ọmọ, wọ́n jẹ oúnjẹ ọmọ títí di ọjọ́ ikú màmá. Nígbà tí ọ̀nà mi jìn sí wọn díẹ̀ náà fi máa ń pè pé ẹ bá mi pe Lánrè wá, ẹ bá mi pe Lánrè wá, ẹ jẹ́ kó yọjú sí mi, ẹ jẹ́ kó yọjú sí mi. Ìgbà mi orí fóònù ni màá ti bá wọn sọ̀rọ̀.
Mọ́mí, ẹ má bínú, ọ̀nà ló pọ̀, á jẹ́ àmú náà ni òun ló fà á. So tí ìbá ṣe wípé bí Ọlọ́run ṣe tó tó ṣe rí bẹ́ẹ̀, àìmọye àbágbé.
Wọn gidi torí ó yẹ kí ìyà yẹn jẹ wá débi wípé ayé á sú wa. Tí ìyà bá jẹ wá, nílè ka gbogbo òwe ta ka. Tí ìyà bá jẹ wá, màmá ti sọ fún bàbá pé jẹ́ kó lọ kọ́ṣẹ́ mẹ́kò, torí ara àwọn ìyá tó ń ṣe bẹ́ẹ̀. Tí màmá ò bá dáa, gbogbo encouragement tí bàbá fún wa nígbà tá à ń kàwé, màmá ò ní gbà kó ṣeé ṣe, torí wọ́n á ní àwọn ọmọ tèmi ló gbọ́dọ̀ ṣe é, pé ọmọ yìí ò ń gbọ́ràn, má ràn lọ léwe, má ṣe gbàṣà o. Ṣùgbọ́n irú ẹ̀ ò ṣẹlẹ̀. Tó tí kankan nu wá bá wà ń bí lọ́jọ́ èní tí a ò fi oore hàn, abáramóore jẹni wá. Àdúrà wa náà ni pé kí bàbá lókè kó bá wa tẹ́ màmá sáfẹ́fẹ́ rere. Gbogbo nǹkan tí màmá fi sílẹ̀, àtèyí tó ń mí àtèyí tí ò mí, kí Ọlọ́run Olódùmarè kó máa bá wa ṣọ́ wọn. Gbogbo wa náà tí màmá fi sílẹ̀, ká má ṣánkú, kí ẹlẹ́yìn má ṣíwájú, pé aṣíwájú má gbẹ̀yìn. Àdúrà tí mo ní láti gbà nìyẹn. Tí ẹ bá gbà mí láyè, ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n the only thing I will keep saying is that I am very grateful to late Mama because she encouraged my dad to ensure that we are all are educated. He did not discourage him from sending us to school. Just like I said, other women will have done so. So, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní jẹ́ ti ìdílé Oríọlá. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì wa ló máa máa rí sí. Ẹ ṣé púpọ̀.
Pé hallelujah. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́rìí sí màmá. Ẹni pé wọ́n ní kò sí kọjá tó ń wá, wọ́n ti jẹ́rìí. Ẹ̀ nǹkan tá ń fẹ́, màmá ò gbọ́ nǹkan kan mọ́ sìn yìí o. Ṣùgbọ́n àwa tá a wà bí iná la ṣàlẹ́ yìí, ẹ̀ ń gbọ́n tí ẹ̀ ń gbẹ̀rì tí wọ́n mú jẹ́ fún màmá pé màmá dáadáa ni wọ́n. Lágbára Jésù, inú ìdílé tiwa náà, àjẹ́ bàbá dáadáa, àjẹ́ ìyá dáadáa. Ìwà kìí kú, oníwà ló ń kú. Ìwà kìí kú, oníwà ló ń kú o. Ọba òkè fún mi níwà àrífù. Wọ́n náà má kọrin yẹn o. Ìwà kìí kú, oníwà ló ń kú. Ìwà kìí kú, oníwà ló ń kú o. Ọba òkè fún mi níwà àrífù. Ìwọ náà wàá fi gbàdúrà pé Olúwa, nínú ìdílé mi, nídìílé ọkọ mi, nínú ìdílé tèmi náà, nídìílé ìyá, nídìílé bàbá, Olúwa fún mi níwà àrífù. Àdúrà. Olúwa fún mi níwà àrífù níbi iṣẹ́ mi, níbi òwò mi, nínú ilé mi, ládùúgbò mi. Olúwa fún mi lọ́dọ̀ wọn mọ́. Olúwa fún mi níwà àrífù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ọkọ ìyàwó fẹ́rẹ̀ dé. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ọkọ ìyàwó fẹ́rẹ̀ dé. Bó bá dé, irú ìwà wo ló máa bá lọ́wọ́ rẹ̀? Lágbára Jésù, ọkọ ìyàwó tó ló ń bọ̀ ló ti dé bá màmá yẹn o. Ọkọ ìyàwó yẹn ti dé sọ́dọ̀ màmá, ó lè ti mú màmá lọ. Irú ìwà ìtó bá lọ́wọ́ lẹ́nu wọn jẹ́rìí sí i. Irú ìwà wo ló máa bá lọ́wọ́ wọ̀ náà nígbà tó bá dé, tọkọ ìyàwó ẹ̀ bá dé nínú ọgbà tó lè dé báwọn náà o? Lágbára Jésù, ẹ̀mí gígùn àtàlàfíà ara náà àti tàwa lọ́rẹ̀. Tọkọ ìyàwó yẹn bá dé, irú ìwà wo ló máa bá lọ́wọ́ ẹ̀? Irú òrè wo ló máa bá lẹ́sẹ̀ ẹ̀?
Irú ọ̀rọ̀ wo ló máa bá lẹ́nu ẹ? Lágbára Jésù, Ọlọ́run á fún wa ní ìwà rẹ̀ fún ojú òní tiwa. Gbogbo àwa tá a wà níbí, ẹ jẹ́ ká fún wa dáadáa o, ẹ jẹ́ ká ṣe dáadáa o, ẹ má jẹ́ àṣẹ bàjẹ́ o. Ilẹ̀ máa mọ́ ńjọ́ kan o, a máa kó òbí ńjọ́ kan, bó o fẹ́ bó o kọ̀ wà lọ ńjọ́ kan. Ẹ̀rí màmá 95, ẹ̀rí tó fẹ́ parí olódó, ó kù márùn péré kọ́ parí 100. Ṣùgbọ́n àwọn náà ń gbé, wọ́n ń gbé, wọ́n ń gbé. Tí wọ́n bá dé ẹlẹ́jẹ̀ yẹn dé, olóhùn nígbà, olóhùn nígbà, wọ́n sì fẹ́ lo 100 gbọ́n, olóhùn nígbà mọ́ ibi tẹ́ ṣe dé yẹn tó. Àwa náà ń jọ́ kan a kú wa mọ́lẹ̀. Lágbára Jésù, kò ní tètè pè é mọ́lẹ̀ o, wọn ní tètè jẹba yín o.
Òkùnkùn sí Olúwa bá mi gbé. Bí olùrànlọ́wọ́ mìíràn bá yẹ̀. Ìrànwọ́ aláìní wá bá mi gbé. Máa wà lẹ́rú bọ́ba àwọn ọba. Ìgbà tí ó máa bọ́ ọ bó nínú rí. Tí ó fi máa káàánú fún èdè mi. Wá ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ wá bá mi gbé. Wá ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ wá bá mi. Ẹsẹ̀ kẹfà tó gbẹ̀yìn. Ìmọ́lẹ̀ mi ti tọ́ka sí ọ̀run. Ṣé ọ̀rẹ́ mi ṣe tọ́ka sí ọ̀run? Ayé ti ń kọjá sílẹ̀ ọ̀run mọ́. Ayé ti kọjá sílẹ̀ ọ̀run. Ní yíyè ní kíkú wá bá mi gbé. Yíyè ní kíkú wá bá mi gbé. Àmín.
Mo gbàdúrà bẹ́ẹ̀ tí ń lọ, ẹnì jáde lékú lọ́wọ́, ẹnì jáde láìsàn lọ́wọ́. Àbámọ̀ ń bí gbà lọ sí bí àrìsọ onígbàgbọ́ kò ní ṣẹlẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ti wá láyọ̀, ẹ padà sílé láyọ̀. Àwọn ọmọ olókùn náà tí wọ́n máa ṣe papọ̀ ṣìṣì, ewúkéwu kò ní wú yín. Àwọn tí wọ́n máa bá yín gbọ́ oúnjẹ, epo gbóná ò ní dájú wọn. Ohun aburú kan kò ní ṣẹlẹ̀ sí yín. Ojúkójú kò ní wó yín o. Ọwọ́kọ́wọ́ kò ní balẹ̀ yín. Bàbá náà tàkọ́tà pé ibo lọ máa gbé gbà tí ìbára oníkùwàdà ọlọ́wọ́ apalẹ̀ wọn mọ́. Ọlọ́wọ́ sọ wọn dára ìdàgbára. Gbogbo Ọlọ́run abúyọ náà yé kẹ́gbọ́ aláṣẹ ọ̀run Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí gbogbo akálùjọ ṣe orí ọ̀fẹ́. Agbára Jésù wa dára fún wa. Hallelujah.
Praise the Lord. Tí mi ò bá sọ̀rọ̀, màá jẹ́ abáramọ̀ọ́rẹ́ jẹ. Ẹni tán bí lé mi ló sọ̀rọ̀ tán. Primary six lèmi tí mo dúró yìí wà nígbà tí màmá mi ti kúrò nílé.
Máa ń wò táwọn èèyàn bá ní ìyá kan àjẹ́, ìkan oṣó. Tí ìyá kan bá da àwọn ọmọ ẹ̀ lẹ̀ láti primary six, tó jọ̀wọ́ ìyáálé ẹ̀ ni ọmọ wà. Ta lọ primary, tá a ṣe tán, a lọ secondary, a ṣe tán, a lọ university, a ṣe first degree, a ṣe second degree nínú ilé kan náà pẹ̀lú màmá yìí. Mi ò rò wípé tó bá fẹ́ pa wá jẹ, a lè ṣe gbogbo nǹkan tá a ti ṣe yìí. Tó mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé màmá. Gẹ́gẹ́ bí Lánrè ṣe sọ, ìbáà jẹ́ pọ̀nmọ́ kan ló kù nínú ọbẹ̀, màmá make sure wípé gbogbo wa jẹun. Wọ́n á gé sí wẹ́wẹ́ débi pé á kárí. So màmá jẹ́ ẹni tí ó simple gan-an, at times to a fault. Àti báyọ̀ wí, ó máa ń ní màmá lára gan-an. Màmá ò fẹ́ situation tí bàbá máa dé tó máa yọ pátí ẹ̀ tì wá pé lágbájá ṣe gbá, lágbájá ṣe àwo. A dúpẹ́ púpọ̀ fún ìgbésí ayé màmá. Lánrè ti sọ púpọ̀ nínú ohun tí mo fẹ́ sọ.
And wide, close and near, I pray in the name of Jesus that your house, your family, you meet them in peace in the name of Jesus. And thank you. Thank you so much. We appreciate your love. We appreciate everything, everything from the very moment we heard about Grandma's past. You've been with us, Daddy's friends, everybody. We just want to appreciate everybody. We can't thank you enough. Even if we give you material things, it's not enough to quantify everything you've done for us. So we want to appreciate everybody. Thank you, Mommy. Thank you, Daddy, Grandpas. Thank you, the church. Thank you very much. Thank you.
Ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ̀yin Jésù lógo. A kọ adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ olókùú. Bí wọ́n ti wí yẹn, ẹ má jẹ́ kó kọjá bẹ́ẹ̀ o. Lágbára Jésù, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Àmọ́ retí yín o. Ẹ orin ìparí ìsìn ní page 30. Ẹ jọ àwọn ìwé tí ẹ fi ń kọ́ nìyẹn, a máa gbà padà o. Ìtẹ́ yìí máa mú lọlé, ó wà ọ̀la nìyẹn. Ìtẹ́ bá fún yín lọ́la, ẹ̀ mú yẹn lọlé. Sẹ́yìn tá a fún yín lónìí, ẹ máa bá wa dá padà. Tá bá kọ orin tá a fẹ́ kọ yẹn tán. Page 30 ló wà.
Wá bá mi pé ẹlẹ́fẹ̀rẹ̀ mẹ́tọ́. Ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ kẹta àti tó gbẹ̀yìn. Àwùjọ wa, àwùjọ mọ́ra wa, Jésù ni yóò ṣe alága. Arákùnrin, arábìnrin, ṣé ìwọ náà máa wà níbẹ̀? Tí o bá máa wà lẹ́sẹ̀ Jésù, àfi kó fún wa dáadáa o, àfi kó rèrè dáadáa o, àfi kó pèdè dáadáa o. Mo gbàdúrà, ilé ológo tí Jésù lọ pèsè sílẹ̀ kò lè bọ́ mọ́ yín lọ́wọ́ o. Ẹ̀yin náà débẹ̀ láyọ̀ o. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ̀yin ọmọ màmá, ẹ jẹ́ ká rìn dáadáa o. Wọ́n jẹ́ ti gbọ́ pé gbogbo yín náà lẹ wà nú bẹ́ẹ̀ tẹ́ ṣe Áńgílíkà, gbogbo yín náà lẹ ń lọ ṣọ́ọ̀ṣì, lẹ ń lọ ṣọ́ọ̀ṣì. Lágbára Jésù, agbára ìmọ̀tẹ́ bá túbọ̀ máa fi tẹ̀síwájú, Ọlọ́run á fi lé yín lọ́wọ́. Ojú kò ní tì yín. Ẹ túbọ̀ jára mọ́ dáadáa, ẹ túbọ̀ jára mọ́. Ká lè lọ ní ológo, ká lè bá Jésù jọba, ká lè wà lẹ́sẹ̀ Jésù, ká jó mọ́ra, ká yọ̀ mọ́ra. Ará kúrò ní ìjọ kan, màmá tí lọ́sìn yìí o, màmá tí lọ́sìn ìdáyọ̀ lásìn àti palẹ̀ wọn mọ́. Ẹ̀rí tán, ẹ̀rí béèyàn bímọ 10, bó bí 15, ṣé téèyàn bá bímọ 10, ṣé kò yẹ kíkan kó mú kan lọ́nbẹ̀, kó pé kó máa lábomi fún lọ́hùn? Ó yẹ ká fún lẹ́yọ̀ kan ní ọmọ 10 tó bí, àfún ẹni kan kó máa lábá ẹ̀ kó oúnjẹ lọ́hùn tó ṣeé ṣe kó yẹ ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.